Come on, let's give him a good Holy Ghost, Holy Congress welcome.
Ẹ jẹ́ kí a fún wọn ní ìkú àbọ̀ ti ẹ̀mí mímọ́.
Don't stop clapping. Come on.
Ẹ kí a fún ọ kí àbọ̀ nípa ti ẹ̀mí mímọ́.
Praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
I said, praise the Lord.
Mo ní ẹ yin Olúwa lógo.
It's a great joy to be in the midst of the people of God
Àní ó jẹ́ ayọ̀ mi láti mú ìròyìn wá fún àwọn ènìyàn Ọlọ́run.
and to be part of the Holy Ghost Congress for 2009.
Láti jẹ́ alábàápín nínú ìsìn tí ẹ̀mí mímọ́ ìkójọpọ̀ yìí nínú ọdún.
And I believe that the short time we have together,
Ó gbàgbọ́ wípé a wà ní ìpapọ̀.
you are ready for the touch of the Lord.
Ìwọ ṣetán fún ìfọwọ́tọ́ ti Ọlọ́run.
We're going to look at the Word of God
A ó wá lo ọ̀rọ̀ Ọlọ́run.
on the subject of the divine touch.
Èyí tí a pe àkọlé rẹ̀ ní ìfọwọ́tọ́ látọ̀run wá.
Before we go into the Word, would you please rise up so we can pray together?
Kí a tó lọ sínú ọ̀rọ̀ náà, ẹ dìde dúró ká jọ gbàdúrà.
And then you are ready for that touch.
Lé àkótán ká wá gba ìfọwọ́tọ́.
Almighty God, we thank you for this hour, for this moment.
Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ fún wákàtí àti àkókò yìí.
We bless you, Lord, for your people.
A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọmọ yín.
We thank you for the great way you have started with us since yesterday.
A dúpẹ́ fún ọ̀nà láti ẹ fi bẹ̀rẹ̀ láti àná.
Thank you for the outpouring of your Spirit.
A dúpẹ́ fún ìtúsílẹ̀ ẹ̀mí yín.
Thank you for the expectation of your people.
A dúpẹ́ fún ìrètí àwọn ènìyàn yín.
We're believing that tonight, every one of us will have the divine touch.
A gbàgbọ́ ní alẹ́ Olúwa, ẹnì kọ̀ọ̀kan wa yóò gba ìfọwọ́kàn tòkè wá.
And we pray you make impossibilities possible.
A sì gbàdúrà pé kò ṣeé ṣe yóò di ṣíṣe.
You break every yoke in every life.
Ẹ ó sì fọ́ gbogbo àjàgà nínú ayé.
You destroy the works of the devil.
Ẹ ó sì bà iṣẹ́ èṣù jẹ́.
And you pour down your blessings upon your people in Jesus' name.
Ẹ ó sì tú ìbùkún yín lé àwọn èèyàn yín lórí lórúkọ Jésù.
Touch us one and all.
Ẹ fi ọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan àti gbogbo wa.
We receive by faith.
A gbà á pẹ̀lú ìgbàgbọ́.
We give the glory to you.
A fi ògo náà fún yín.
Thank you, Lord, for everything.
A dúpẹ́ Olúwa fún gbogbo.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Thank you very much. We can sit down.
Ẹ ṣé púpọ̀, a lè jòkó.
As we look at the Word of God,
Bí a ṣe ń wọnú ọ̀rọ̀ Ọlọ́run,
from the beginning of the Bible to the end of the Bible,
láti ìbẹ̀rẹ̀ Bíbélì sí òpin Bíbélì,
you'll find when God touched people,
àní pàápàá nígbà tí Ọlọ́run bá fọwọ́ tọ́ àwọn ènìyàn.
why God touched people,
Kí ni ìdí tí Ọlọ́run fi ń tọ́ àwọn ènìyàn fọwọ́?
how God touched people,
Báwo ni Ọlọ́run ṣe fọwọ́ tọ́ àwọn ènìyàn?
and what happens when God touches you.
Ní kí ni yóò ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run bá wá fọwọ́ tọ́?
The songwriter put it this way.
Àníṣe olórin náà sọ ní ọ̀nà yìí.
He touched me, oh, he touched me.
Ó fọwọ́ tọ́ mi Olúwa, ó fọwọ́ tọ́ mi.
And all the joy that floods my soul.
Bẹ́ẹ̀ ni mo ro ti ayọ̀ tó kún ọkàn mi.
Something happened.
Ohun kan ṣẹlẹ̀.
And now I know.
Nísinsìnyí èmi mọ̀.
He touched me and he made me whole.
Ó fọwọ́ tọ́ mi, ó sì mú mi lára dá.
That songwriter has captured everything.
Olórin ti mú ohun gbogbo wá sí ìparí.
That when he touches you, he makes you whole.
Wípé nígbà tó bá fọwọ́ tọ́ a sì mú ọ lára dá pátápátá.
There are many distinct acts of divine touch revealed in the Bible.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tí Ọlọ́run fi fọwọ́ tọ́ ni látòkè wá la fi hàn nínú Bíbélì.
And as you look at all these various acts of divine touch,
Àní kí a sì lè wò ó ní ọ̀nà kan fún ti ìtọ́ni àtòkè wá.
you will see the specific area where God touched them.
Ẹ ó wá rí nígbà tó àwọn ọ̀nà kan tí Ọlọ́run fi ọwọ́ tọ́ ènìyàn.
We read in the book of Genesis, when Jacob was coming back from the foreign country,
A kà nínú ìwé Jẹ́nẹ́sísì. Nígbà tí Jákọ́bù ń padà bọ̀ láti ilẹ̀ àjò,
he was going to meet Esau, his brother.
ó ń lọ pàdé Ísọ̀ tí í ṣe arákùnrin rẹ̀.
Their relationship had been strained.
Àní ìbáṣepọ̀ wọn ó ti já.
And Esau was coming back so that Esau will destroy him.
Bẹ́ẹ̀ ni Ísọ̀ ń padà bọ̀ láti parun ni.
That's the time he began to wrestle.
Àní eléyìí wá bẹ̀rẹ̀ sí ja fa ìjà.
And as he wrestled with the angel from heaven,
Ó ṣe bá áńgẹ́lì láti ọ̀run wá jìjà
he received a touch.
Ó gba ìfọwọ́tọ́ni.
And that eventually resolved the problem between Esau and Jacob.
Eléyìí ní ẹ̀sìn Ó wá mú ìyanjú bá wàhálà láàrin Ísọ̀ àti Jákọ́bù.
The touch of God on Jacob.
Ìfọwọ́tọ́ Ọlọ́run lórí Jákọ́bù.
The Bible records the touch of God on Elijah.
Bẹ́ẹ̀ ni Bíbélì sọ nípa ìfọwọ́tọ́ Ọlọ́run lórí Èlíjà.
Elijah was discouraged.
Èlíjà ní ìjákulẹ̀.
He was depressed.
Àní ó ti ní ìfọwọ́kàn.
He wished he would die.
Ó rò pé òun yóò kú.
He felt it was all over.
Ó rò pé gbogbo parí.
And then he slept under a juniper tree.
Bẹ́ẹ̀ ni ó sì wá lọ sí ìlú kan.
And again, the touch of God
Lẹ́ẹ̀kan sí ìfọwọ́tọ́ Ọlọ́run.
was the thing that raised him up.
Òun ni ó tó gbé wá sókè padà.
And what great ministry followed after the divine touch.
Àní kí ni iṣẹ́ ìránṣẹ́ ńlá tó tẹ̀lé ìfọwọ́tọ́.
Number three, we read about Isaiah.
Ìkẹta, a kà nípa Ísáyà.
He saw the glory of the Lord.
A rí ògo Ọlọ́run.
And he saw, as he saw the beauty of his holiness,
Bẹ́ẹ̀ ni ó sì wá rí ẹwà ògo rẹ̀.
he saw his own wretchedness and sinfulness.
Bẹ́ẹ̀ ni ó sì rí gbogbo àìṣedéédé tirẹ̀.
Once again, everything turned around.
Ohun gbogbo sì wá yí padà.
When Isaiah received a divine touch.
Nígbà tí Ísáyà gba ìfọwọ́tọ́ àtòkè wá.
I'm sure you've heard about Jeremiah.
Ó dá mi lójú pé o ti gbọ́ nípa Jeremáyà.
God called him.
Ọlọ́run fọwọ́ tọ́.
He felt incompetent,
Ó ròyìn pé òun lágbára tó ní.
incapable, unskilled, without experience.
Àìlágbára. Ẹni tí kò tiẹ̀ ní agbára àti ṣe.
Again, the Lord touched him, and that strengthened him.
Ṣùgbọ́n Ọlọ́run wá fọwọ́ tọ́. Eléyìí wá fún ní okun.
As you come to the New Testament, you read about the leper that came to the Lord Jesus Christ and he worshipped him.
Bí a ṣe dé ìwé májàmú Àní a sọ nípa tí adẹ́tẹ̀ tó wá síwájú Olúwa tó sì
And he said, Lord, if you will, you can make me whole, you can cleanse me.
Ó sì sọ fún pé tí ìwọ Ọlọ́run bá fẹ́, o lè mú mi lára dá.
The record of the Bible says the Lord stretched out his hand and he touched him and he cleansed him.
Àkọsílẹ̀ Bíbélì sọ pé Ọlọ́run nawọ́ rẹ̀, ó sì fọwọ́ tọ́.
I'm sure you've read about the blind man that came to Jesus.
Bẹ́ẹ̀ ni a gbọ́ nípa tí afọ́jú náà tó wá sí ọ̀dọ̀
What do you want me to do unto you? Jesus said.
Jésù bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀, kí ló fẹ́ kí n ṣe fún ọ?
And again he wanted to receive his sight.
Ó ní èmi fẹ́ láti gba ìríran.
Jesus is a great physician.
Jésù jẹ́ olùwòsàn ńlá.
And he's here today.
Ó wá ó bẹ.
And if you are sick, I want to tell you the Lord will touch you and heal you.
Tí ìwọ bá ṣàìsàn, mo fẹ́ sọ fún Ọlọ́run yóò fọwọ́ kàn, yóò sì mọ́.
And the Lord touched him and he received a sight.
Ọlọ́run fọwọ́ kàn. Ó sì gba ìríran.
It was in the city or town of Nain.
Ó jẹ́ ti ìlú láti Náínì.
There was a widow there.
Opó kan wà níbẹ̀.
They had only one son.
Ó ní ọmọkùnrin kan
That one single son died.
Ọmọkùnrin kan ṣoṣo yìí sì kú.
I'm sure you know such a woman will be unhappy, sorrowful.
Ó dá mi lójú pé o mọ̀ pé irú arábìnrin yìí inú rẹ̀ á bàjẹ́.
And as they were going to bury that young man,
Bí wọ́n sì ti lọ láti lọ gbé ọmọ náà
they met the Lord.
Ó bá Olúwa pàdé.
Here you will meet the Lord.
Ó bá Olúwa pàdé, ó sì jọ́sìn fún
I said here in this place you will meet the Lord.
Níhìn ìwọ yóò bá Olúwa pàdé.
As they met the Lord, sorrow came to an end.
Bí wọ́n ṣe bá Olúwa pàdé, ìbànújẹ́ dópin.
All the oppression in the heart came to an end.
Àní gbogbo wàhálà ọkàn ó sì dópin.
How did that happen?
Báwo leléyìí ṣe ṣẹlẹ̀?
Jesus stretched out his hand and he touched the coffin, and that man got up and came alive again.
Jésù nawọ́ rẹ̀, ó sì fọwọ́ kan pósí náà, ọmọkùnrin náà dìde.
The divine touch.
Ìfọwọ́tọ́ àtòkè wá.
For Jacob, it was a touch of reconciliation.
Àní fún Jákọ́bù, ó jẹ́ ìlàjà.
For Elijah, it was a touch of restoration.
Fún Èlíjà, ó jẹ́ ìfọwọ́kàn ìmúpadàbọ̀
For Isaiah, it was a touch of righteousness.
Fún Ẹ́sáyà, ó jẹ́ ìfọwọ́tọ́.
For Jeremiah, it was a touch of reassurance.
Àti fún Jeremáyà, ó jẹ́ ìfọwọ́tọ́ ti ìdánilójú.
For the leper, it was a touch of renewal.
Bẹ́ẹ̀ ni fún adẹ́tẹ̀, ó jẹ́ ìfọwọ́tọ́ ti
As his flesh came back again,
bí ara rẹ̀ ṣe padà bọ̀
and all the leprosy went away.
Gbogbo ẹ̀tẹ̀ náà sì pòórá.
For the blind man, it was a touch of recovery.
Àní fún afọ́jú náà, ó jẹ́ ìgbàpadà.
He recovered his sight.
Ó gba ìríran padà.
Jesus, the Savior and Lord.
Jésù Olúwa ó bẹ ní.
Jesus, the great physician and the healer.
Àní Jésù Kristi oníwòsàn náà.
He brought healing to that man.
Ó mú ìwòsàn bá arákùnrin náà.
And the Bible reassures us that Jesus Christ is the same yesterday, today, and forever.
Bíbélì fi dá wa lójú pé Jésù ọ̀kan náà lánàá, lónìí àti títí ayérayé.
And today, as you trust the Lord, if you're sick, he will heal you.
Lónìí, tí wọ́n ṣe gbẹ́kẹ̀lé Olúwa, tí wọ́n bá ṣàìsàn, yóò mú ọ lára dá.
Oppressed, he will deliver you.
Tí a bá gbọ́ ọ lójú, yóò gbọ́ ọ là.
Barren, he will give you children.
Tí o bá jẹ́ àgàn, yóò fún ọ ní ọmọ.
If you are suffering, the Lord will take the suffering away.
Tí o bá jìyà, Olúwa yóò mú ìyà kúrò.
For the dead son of that widow woman, it was a touch of resurrection.
Àní fún ọmọkùnrin tó kú tó jẹ́ ti opó nì, ó jẹ́ ìfọwọ́tọ́ padà.
As we're all here tonight, and we're looking for the touch of the Lord, reconciliation where there is conflict,
Bí gbogbo ṣe wà ní ìní alẹ́, tí a wá ń wo ìfọwọ́tọ́ Ọlọ́run, àní ìlàjà níbi tí wàhálà wà,
restoration where there is discouragement, righteousness when you feel the burden of your sin,
ìmúpadàbọ̀sípò níbi tí ìfẹ́ wà, àní òdodo nígbà tó bá ro ti ẹ̀ṣẹ̀,
reassurance when you feel incapable of what the Lord is calling you to do,
àní ìfidánilójú nígbà tí a bá ro ẹgbẹ́ ọ̀ lágbára láti ṣe,
renewal if you're sick,
ìmúpadàbọ̀sípò nígbà tó ń ṣàìsàn,
recovery if you're blind, resurrection if anything is dead in your life.
ìgbàpadà nígbà tó bá jẹ́ afọ́jú, àní àjíǹde bí ohunkóhun bá dòkú nínú ayé rẹ,
The divine touch saves the sinner.
àní ìmúpadàbọ̀sípò ìfọwọ́tọ́ náà.
The divine touch heals the sick.
Ìfọwọ́tọ́ ó máa mú aláìsàn lágbára.
The divine touch delivers the oppressed.
Ìfọwọ́tọ́ sì máa ń gbẹ ẹni tẹ́ ó ṣàìsàn là.
The divine touch sanctifies the believer.
Ìfọwọ́tọ́ a sì máa sọ onígbàgbọ́ di mímọ́.
The divine touch strengthens the weak.
A sì sọ aláìlọ́lára.
The divine touch restores those who have gone astray.
A sì wá mú ìmúpadàbọ̀sípò fún ẹni tó ti lọ́jọ́.
The divine touch empowers the people of God.
A sì fún àwọn ènìyàn Ọlọ́run lágbára.
The divine touch recreates us to be conformed to the image of his only begotten Son.
Ó fún wa láti lè wà ní ipò tí ọmọ rẹ̀ nìkan ṣoṣo.
As we look at this from the Bible, and we're looking at the divine touch, I'm going to give it to you piece by piece.
Tí a bá wo eléyìí nínú Bíbélì, àní à ń wo ibi tí ìfọwọ́tọ́ wà. Èmi yóò fi fún yín ní ẹsẹẹsẹ.
I'm going to treat with you number one, number two, number three.
Èmi yóò wo ẹsẹ̀ apẹlẹ kìíní, kejì, kẹta.
And looking at those three things that the Lord does.
Èmi yóò wo àwọn mẹ́ta tí Ọlọ́run ṣe.
And then you fit yourself into one of those three.
Ìwọ yóò wá wo ọ̀kan nínú mẹ́tẹ̀ẹ̀ta náà.
And as we come before the Lord after the message,
Àní gẹ́gẹ́ bí ẹni àyànfẹ́ Ọlọ́run,
the Lord is right there by your side. He will touch your life tonight.
Ọlọ́run bẹ ní ẹ̀gbẹ́ rẹ tó ṣetán láti fọwọ́ tọ́ ní alẹ́ yìí.
Can I hear a good, good amen?
Kì í gbọ́ àmín tó rinlẹ̀.
Three things I said.
Àní ohun mẹ́ta ni mo sọ.
Number one, the transforming touch.
Àkọ́kọ́, ìfọwọ́tọ́ tí ó yí ohun gbogbo padà.
The transforming touch.
Ìfọwọ́tọ́ tí ó yí ohun gbogbo padà.
Number two, the triumphant touch.
Ìkejì, ìfọwọ́tọ́ tí ó fúnni ní ìṣẹ́gun.
The triumphant touch.
Ìfọwọ́tọ́ tí ó fúnni ní ìṣẹ́gun.
That's the thing that pulls you over, makes you more than a conqueror, and gives you the spirit of the conqueror in your life.
Èyí tí ó fà ọ́ sókè tuntun àfi ju aṣẹ́gun. Ó fún ọ ní ẹ̀mí tí aṣẹ́gun ní ọkàn rẹ.
The triumphant touch.
Ìfọwọ́tọ́ tí ó sọ ní di aṣẹ́gun.
Number three, the transcending touch.
Ìkẹta, ìfọwọ́tọ́ èyí tí ó tayọ.
That word transcend means it goes beyond the natural.
Ọ̀rọ̀ tí a sọ pé ó tayọ ni. Eléyìí ó yàtọ̀ sí èyí tí ènìyàn.
This is a touch that gets you beyond your natural power, natural strength, natural skill, natural ability.
Àní kí a wo ìfọwọ́tọ́ náà. Èyí tí ó mú ọ ju agbára tí o lè fi ṣe fúnra rẹ lọ.
The transcending touch.
Ìfọwọ́tọ́ èyí tí ó mú ọ ti alágbára.
Come back to number one again.
Àwa padà wá sí àkọ́kọ́.
Transforming touch for all repentant sinners.
Ìfọwọ́tọ́ tí ó yí gbogbo ẹlẹ́ṣẹ̀ tó ronúpìwàdà padà.
Transforming touch for all repentant sinners.
Ìfọwọ́tọ́ tí ó yí gbogbo ẹlẹ́ṣẹ̀ tó ronúpìwàdà padà.
Number two, triumphant touch that heals recurrent sicknesses.
Ìkejì, àní ìfọwọ́tọ́ èyí tí ó fúnni ní ìṣẹ́gun lórí àwọn àìsàn tó ń bá níjà.
Triumphant touch that heals recurrent sicknesses.
Ìfọwọ́tọ́ ìṣẹ́gun tí ó fúnni ní ìlera lórí àìsàn tó bá níjà.
Number three, transcending touch for reluctant servants.
Ìkẹta, àní ìfọwọ́tọ́ fún òjíṣẹ́ náà tí ó yára.
Transcending touch for reluctant servants.
Ìfọwọ́tọ́ tó lè kọjá fún òjíṣẹ́ náà tó lọ́ra.
Number one, this is where we all start.
Àkọ́kọ́, ibi ni ibi tí a ti bẹ̀rẹ̀.
The Bible says all have sinned and come short of the glory of God.
Bíbélì sọ pé gbogbo wa ló ti ṣẹ̀ tá a ti kùnà ògo Ọlọ́run.
The Bible says our sins separate us from the Almighty God.
Bíbélì sọ pé ẹ̀ṣẹ̀ wa ló yà wá pa nípa
And when we recognize our sin, and we're looking for the blessing of the Lord, and it's a big barrier between you and the Almighty God.
A gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀ṣẹ̀ wa. Àwa wò láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó ṣe tán láti mú ọ làjà pẹ̀lú Ọlọ́run.
You want to reach out to the glory of God.
Tí wọ́n bá fẹ́ débi ògo.
You want to reach out to the blessing of God.
Tí wọ́n bá fẹ́ débi ìbùkún Ọlọ́run.
You want to reach out to the provision of Calvary.
Ìwọ fẹ́ débi o Káfárì ipò.
You want to reach out to the abundant life the Lord has come to provide.
Ìwọ fẹ́ gba ìyè ẹ̀kúnrẹ́rẹ́ tí Ọlọ́run
As you try to reach out and reach forth, there is a wall of demarcation between you and the Lord.
Àní bí o ṣe ṣetán láti dọ́dọ̀ wa. Àní ògiri kan wà tó ti pín wa níyà láàrin
That the blessing you are seeking for, you cannot get.
Ẹni tí wọ́n ohun tí o fẹ́ ìwọ kò lè gbà.
The provision of Calvary you're dreaming of, you cannot receive.
Bẹ́ẹ̀ ni ipò ti Káfárì èyí tí ò
Then you say, what will I do?
Nígbà ló wá sọ pé kí ni mo lè ṣe?
It is then you understand you need a touch.
O nílò ìfọwọ́tọ́ àtòkè wá.
A touch of transformation.
Ìfọwọ́tọ́ ìyípadà.
A touch that will turn everything around in your life.
Ìfọwọ́tọ́ tó mú ohun tuntun bá ayé rẹ̀.
It's then you turn away from your sin.
Ìgbà náà kò yí padà kúrò ní ẹ̀ṣẹ̀.
And then you have the transforming touch for the repentant sinner.
Àní wọ́n wá gba ìyípadà fún ẹlẹ́ṣẹ̀ tó ronú.
This is what happens when we come to the Lord, we turn to the Lord.
Eléyìí ni yóò ṣẹlẹ̀ nígbà tí a bá wá fún ìtọ́ni Ọlọ́run.
In fact, we are told in Acts of the Apostles chapter 3 verse 26.
Ìṣe àwọn àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 26.
Acts chapter 3 verse 26.
Ìṣe àwọn àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 26.
Unto you first, God having raised up his son Jesus,
Fún ẹ̀yin. Nítorí Jésù jí Jésù ọmọ rẹ̀ dìde.
sent him to bless you
Ó rán sí yín láti bùkún fún yín.
in turning away every one of you from his iniquities.
Nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀.
Can you see that? That is the touch the Lord gives us.
Eléyìí ni ìfọwọ́tọ́ tí Ọlọ́run fi fún
I want you to notice one word there, turning, turning, turning.
Mo fẹ́ kí a wo ọ̀rọ̀ kan níbẹ̀, yíyí padà, yíyí padà.
In turning away everyone from his iniquity.
Àní tí olúkúlùkù bá yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀.
That's what the transforming touch of the Lord, that's what he does.
Etí ìyípadà Ọlọ́run fẹ́ leléyìí.
In Romans chapter 12 verse 2.
Nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2.
And be not conformed to this world, but be ye transformed by the renewing of your mind, that ye may prove what is that good and acceptable and the perfect will of God. That tells us the transformation.
Eléyìí ó fi hàn ìyípadà náà.
It says you are not conformed to this world, but because of the touch that comes upon your life, the divine touch.
Ó ní kí ẹ̀yin kó má ṣe darapọ̀ mọ́ ayé. Ṣùgbọ́n nítorí ìfọwọ́tọ́ tó bọ̀ ní ayé rẹ̀. Ìfọwọ́tọ́ àtọ̀run wá.
Number one, it turns you around.
Àkọ́kọ́ akọ́kọ́ yọ padà.
Number two, it transforms you.
Ìkejì á fún ọ ní ìyípadà.
And then there's a change that comes from within.
Bẹ́ẹ̀ ni ìyípadà kan yóò wá wáyé.
And it is a change because of the divine touch that you experience.
Àní ìyípadà kan yóò wá èyí tí wàá ní ìrírí.
How we're grateful to God that tonight the Lord is there right where you are standing or sitting.
Ọlọ́run bẹ níbi tí wọ́n dúró sí tàbí tó jòkó sí ni.
And his promises will never fail.
Àwọn ìlérí rẹ̀ kì yóò kùnà.
And the power of Calvary will never fail.
Bẹ́ẹ̀ ni agbára Káfárì kò lè kùnà.
And as you surrender yourself to the Lord tonight, that touch will come upon your life.
Bí wọ́n ṣe jọ̀wọ́ ara rẹ fún Olúwa Ìfọwọ́tọ́ náà yóò wá sí ayé
Number one, you are touched and turned around.
Àní àkọ́kọ́ afọwọ́tọ́ ayé ọ padà.
Number two, you are touched and you are transformed.
Ìkejì ayé ọ padà nígbà tá a fọwọ́tọ́.
Number three, you are touched and translated.
Àní ìkẹta afọwọ́tọ́.
In Colossians chapter 1, I'm reading from verse 13.
Nínú ìwé Kólósè orí 1 mò ń kà.
Colossians chapter 1 verse 13.
Kólósè orí 1 ẹsẹ̀ 13.
Who has delivered us from the power of darkness.
Ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn.
And then it says, and he has translated us into the kingdom of his dear Son.
Ó sì ṣí wa nípò nínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀.
It's not talking about the rapture.
Kò sọ nípa ti.
That rapture is still in the future.
Eléyìí ó jẹ́ ti ọjọ́ iwájú.
That one he will translate in the future.
Eléyìí ni ó ṣe ní ọjọ́ iwájú.
This one has happened already.
Eléyìí ti ṣẹlẹ̀ lọ́wọ́.
He said he has already translated you
Ó sọ pé òun ti yí ọ padà ná.
out of the kingdom of darkness into the kingdom of his dear Son.
Kúrò nínú ìjọba òkùnkùn sínú ìjọba ọmọ rẹ̀ ọ̀wọ́n.
Number one thing, the transforming touch
Ìfọwọ́tọ́ àtòkè wá.
Make sure that you are touched and turned around.
Rí i dájú pé afọwọ́tọ́ a sì yí ọ padà.
Number two, you are touched and you are transformed.
Ìkejì, afọwọ́tọ́ a sì yí ọ padà.
Number three, you are touched and translated.
Ìkẹta, afọwọ́tọ́ a sì yí ọ padà sípò.
That solves the problem in the soul.
Eléyìí á wá mú ìyanjú bá ìṣòro tó bẹ kọkàn.
But we live in a body.
Torí pé a gbé nínú ara.
What if I am saved, but I am sick?
Tó bá jẹ́ pé mo ti gbàgbàlà ńkọ́? Mo sì wá ń ṣàìsàn.
What if I'm born again, but I have a burden in my body?
Tó bá jẹ́ pé mo ti di àtúnbí ńkọ́? Bọ́mọ wa ní owó ọgbẹ́ nínú ọkàn.
What if I'm delivered from sin, but then in my body I need deliverance?
Tá a bá ti gbà mí kúrò nínú ẹ̀ṣẹ̀ ńkọ́? Bọ́ nínú ara mi mo fẹ́ ìtúsílẹ̀.
That leads me to number two, the triumphant touch that heals recurrent sicknesses.
Eléyìí wá mú mi lọ sínú ìpele kejì. Ìfọwọ́tọ́ tó fúnni ní ìṣẹ́gun lórí gbogbo àìsàn tó wá lójoojúmọ́.
The Lord is here tonight.
Ọlọ́run ń bẹ ní ìlálẹ́.
I said the Lord is here tonight.
Mo ní Olúwa ń bẹ ní ìlálẹ́ yìí.
And if you're sick, it's right there by your side.
Tí wọ́n bá ń ṣàìsàn, ó ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ.
He will heal you.
Yóò mú ọ lára dá.
I said he will heal you.
Mo ní yóò mú ọ lára dá.
Heaven says he will heal you.
Ọ̀run sọ pé yóò mú ọ lára dá.
The Almighty God says he will heal you.
Ìjọba Ọlọ́run sọ pé yóò.
Christ himself said, I am coming to you right now. I am going to heal you.
Kristi fúnra rẹ̀ sọ pé mi tọwọ́ báyìí, mo sì fẹ́ mú ọ lára dá.
And the Holy Ghost bears witness in our heart according to the promises of the Lord, he will heal you.
Bẹ́ẹ̀ ni a ní ẹ̀rí nínú ọkàn wa gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run pé yóò mú ọ lára dá.
The triumphant touch that heals recurrent sicknesses.
Àní à ń sọ nípa èyí tó máa mú àìsàn tó ṣe ní nígbà gbogbo kúrò.
There are many parts of the Bible we can refer to. There are many parts of the Bible we can refer to.
Ní ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì ló wà bá lè fi sọ fún wa.
Where Jesus touched the sick.
Nígbà tí Jésù fọwọ́ tọ́ aláìsàn.
Where Jesus touched the afflicted.
Nígbà tí Jésù fọwọ́ tọ́ àwọn tá a pọ́n lójú.
Where Jesus touched those who are suffering.
Nígbà tí Jésù fọwọ́ tọ́ àwọn tó ń jìyà.
And the moment the touch came upon them,
Lọ́jọ́ tí ìfọwọ́tọ́ ìwá,
they were healed.
a mú wọn lára dá.
And you remember what the Bible says.
Mo rántí ohun tí Bíbélì sọ.
Jesus Christ the same, yesterday, today, and forever.
Jésù Kristi ọ̀kan náà lánàá, lónìí àti títí ayérayé.
And is no respecter of person.
Bẹ́ẹ̀ ni kò bọ̀wọ̀ fún ẹnìkan.
It's right there by your side.
Ó ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ.
I rejoice with you tonight.
Ó bọ̀ ọ̀yọ̀ ní alẹ́ yìí.
You'll be healed.
Ìwọ ti gba ìmúláradá.
I said you will be healed because of the touch of the Lord.
Ní a ó mú ọ lára dá. Nítorí ìfọwọ́tọ́ Olúwa.
Let's look at Mark chapter 7.
Ẹ jẹ́ ká wo ìwé Máàkù orí keje.
In Mark chapter 7, I'm reading from verse 33.
Nínú ìwé Máàkù orí keje, mò ń gba láti
And then I read verse 35.
mo fẹ́ kà láti ẹsẹ̀ karùndínlógójì.
And then I read verse 37.
Màá kà á dé ẹsẹ̀ kẹtàdínlógójì.
Mark chapter 7, verse 33.
Máàkù orí keje.
And he took him aside from the multitude.
Ó sì mú kúrò láàrin ọ̀pọ̀ ènìyàn.
And he put his finger into his ears.
Ó sì tẹ ìka rẹ̀ bọ́ ní etí.
And he spit and he touched his tongue.
Nígbà tí ó tutọ́, ó sì fi ọwọ́ kọ ní ahọ́n.
He touched his tongue.
Ó fi ọwọ́ tọ́ ní ahọ́n.
You are waiting for the touch of the Lord.
Ìwọ lóde tọ́ ìfọwọ́tọ́ Ọlọ́run.
You are expecting the touch of the Lord.
Ìwọ retí ìfọwọ́tọ́ Ọlọ́run.
Your expectation will bring manifestation.
Àní ìrètí rẹ yóò mú ọ̀rọ̀ náà ṣẹ.
And tonight is your night.
Alẹ́ ìyálẹ́ rẹ níṣe.
I said tonight is your night.
Ní alẹ́ ìyálẹ́ rẹ níṣe.
He touched his tongue.
Ó fi ọwọ́ tọ́ ahọ́n rẹ̀.
Not only your tongue, it will touch your eyes.
Ṣé ahọ́n rẹ̀ nìkan ni ó fọwọ́ tọ́ ìfọwọ́ tó rẹ̀?
It will touch your ears.
Yóò fọwọ́ tọ́ etí rẹ̀.
It will touch your kidney.
Yóò fọwọ́ tọ́ fúnni rẹ̀.
It will touch your lungs.
Bẹ́ẹ̀ ni yóò fọwọ́ tọ́ fúnni rẹ̀.
It will touch your brain.
Yóò fọwọ́ tọ́ ọpọlọ rẹ̀.
It will touch your body.
Bẹ́ẹ̀ ni yóò fọwọ́ tọ́ ara rẹ̀.
It will touch every part of you.
Yóò fọwọ́ tọ́ gbogbo ẹ̀yà ara rẹ̀.
It will even touch your children.
Bẹ́ẹ̀ ni yóò fọwọ́ tọ́ àwọn ọmọ rẹ̀.
It will touch your husband.
Yóò fọwọ́ tọ́ ọkọ rẹ̀.
It will touch your wife.
Yóò fọwọ́ tọ́ aya rẹ̀.
And think about it, it's going to touch your business.
Bẹ́ẹ̀ ni yóò sì fọwọ́ tọ́ okòwò rẹ̀.
Something good is happening to you tonight.
Ohun kan tó jẹ́ rere yóò ṣẹlẹ̀ sí ní alẹ́.
Something good is happening to you tonight.
Ohun rere kan ṣẹlẹ̀ sí ọ ní alẹ́.
Verse 35.
Ẹsẹ̀ ìkarùndínlógójì.
And straightway his ears were opened.
Lójijì etí rẹ̀ sì ṣí.
Straightway his ears were opened.
Lójú kan náà etí rẹ̀ sì ṣí.
I love that word, straightway.
Àní mo fẹ́ràn ọ̀rọ̀ náà lójijì.
It means immediately.
Ó túmọ̀ sí pé lọ́gán kí lè lè sọ.
What does that say? I said, what does that say?
Mo wá ní kí lè lè sọ.
Number one, it's an irresistible touch.
Àkọ́kọ́, ó jẹ́ ìfọwọ́tọ́ tí Kò tiẹ̀ lè takò.
No sickness can resist the touch of Christ in your life tonight.
Kò sí àìsàn kan tó lè takò ìfọwọ́tọ́ Ọlọ́run sí ẹ̀rẹ́ lálẹ́.
No demon can resist the touch of the Lord on your body tonight.
Ẹ̀mí òkùnkùn kò lè takò fífọwọ́tọ́ Ọlọ́run sí ayé rẹ̀.
No evil power can resist the touch of the Lord upon your life tonight.
Agbára òkùnkùn kò lè fọwọ́ kò lè tẹ̀ lòdì sí ìfọwọ́tọ́ Ọlọ́run.
Number one, it is an irresistible touch.
Àkọ́kọ́, ó jẹ́ ìfọwọ́tọ́ tí a kò lè lòdì sí.
Number two, it's an incomparable touch.
Ó sì jẹ́ ìfọwọ́tọ́ tí kò lẹ́gbẹ́.
The man had never had any touch like that before.
Àní arákùnrin kò tí ì ní ìfọwọ́tọ́ kan láti
Maybe a doctor had touched him before.
bóyá ẹnikẹ́ni ò tẹ̀ tí fọwọ́tọ́ rí.
A friend had touched him before.
Ọ̀rẹ́ rẹ̀ ti fọwọ́tọ́ rí.
A helper had touched him before.
Olùrànlọ́wọ́ kan ti fọwọ́tọ́ rí.
But this touch is unique.
Ṣùgbọ́n ìfọwọ́tọ́ yìí yàtọ̀.
It's an incomparable touch.
Ó jẹ́ ìdí kò ní àfiwé.
And the touch you're receiving from the Lord tonight is comparable to no other touch you ever experienced in your life.
Àní ìfọwọ́tọ́ tí wàá gbà lọ́wọ́ Ọlọ́run lálẹ́ yìí. Àní kò ní ìfarawé pẹ̀lú ètò ìgbà nínú ayé rẹ̀.
Number three, it's an incomprehensible touch.
Ó jẹ́ àfiwé tí kò ní òpin.
The man couldn't understand that within the twinkling of an eye, the touch of Christ came upon him, and immediately, straight away, he received his healing.
Kò tiẹ̀ ní òye rẹ̀. Àní pẹ̀lú ní ìṣẹ́jú kan, ìfọwọ́tọ́ Kristi kan wá. Lọ́gán lójijì, ó sì gba ìmúláradá rẹ̀.
Number four, an indisputable touch.
Ohun kẹrin. Àní ìfọwọ́tọ́ tí kò ní àní.
Nobody could contradict it.
Kò sí ẹni tó lè jiyàn pẹ̀lú ẹ̀.
Nobody could say, is it so? Is it not so? It is so.
Ṣé tó lè sọ pé bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ kọ́ lórí, bẹ́ẹ̀ lórí.
After tonight's meeting, people that see you, they will see something upon your life.
Lẹ́yìn ìpàdé alẹ́, àwọn tó bá rí ọ yóò lò wọ̀.
Indisputable.
Èyí tí ká kò ní ìjọsìn lórí ẹ̀.
This one nobody can argue.
Ẹnikẹ́ni kò lè jiyàn.
The touch of the Lord will make you whole in Jesus' name.
Ìfọwọ́tọ́ Jésù yóò mọ̀ lára dá pátápátá lórúkọ Jésù.
Number five, it was an invincible, invincible touch. That is something that cannot be conquered, that cannot be overcome, and cannot be hidden.
Ó jẹ́ nǹkan tí a kò tiẹ̀ lè fi pamọ́, tí a kò lè fi pamọ́.
Number six, an irreversible touch.
Bẹ́ẹ̀ ni ó jẹ́ ìfọwọ́tọ́ tí a kò lè yí padà.
The blessings you are receiving here during this Holy Ghost Congress from the beginning to the end is irreversible.
Àwọn ìbùkún tí wàá rí gbà nínú ìpàgọ́ yìí láti bẹ̀rẹ̀ dópin, a kò ní yí padà.
Irrevocable, nobody can take it away from you.
Tí ẹnikẹ́ni tó lè gbà padà lọ́wọ́ rẹ̀.
The Lord loves you, and the Lord has decided to bless you.
Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ọlọ́run ti pinnu láti bùkún ọ.
You'll be blessed at home, blessed in the church, blessed in the way, blessed at the Congress.
A ó bùkún ọ. A ó bùkún ọ nínú ìjọ. A ó bùkún ọ lọ́dún. A ó bùkún ọ nínú ìpàgọ́ yìí.
And you carry all your blessings back home, and nobody will take it away from you in Jesus' name.
Wọn yóò gbé gbogbo ìbùkún náà délé, ẹnikẹ́ni kò ní gbà lọ́wọ́ rẹ̀ lórúkọ Jésù.
An irreversible touch.
Ó jẹ́ ìfọwọ́tọ́ tí a kò lè yí padà.
Number seven, an indispensable touch.
Keje. Ìfọwọ́tọ́ tí kò lẹ́gbẹ́.
Indispensable touch.
Ìfọwọ́tọ́ tí kò lẹ́gbẹ́.
I'm sure you know there are people that come to the Congress almost like spectator.
Ẹ mọ àwọn èèyàn tó wá sínú ilẹ̀ pàgọ́ gẹ́gẹ́ bí olùwòran.
I was there when it started, 1998.
Àní mo wà níbẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ní ọdún 1998.
I've never missed any Congress. I've been coming and coming and coming.
Mi ò pàdánù ọ̀kọ̀ọ̀kan rí, mo máa ń wá nígbà gbogbo.
What other people are full of great expectation.
Àní nípa ìrètí ńlá.
They're just looking out.
Mo kàn bẹ̀rẹ̀ sí wò.
They say, praise the Lord.
Wọ́n ní Olúwa lógo.
I was here last year.
Mo wà níbí lọ́dún tó kọjá.
Don't let anybody distract your attention, because there is an indispensable touch.
Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni wo ojú kúrò. Torí ìfọwọ́tọ́ tí kò lẹ́gbẹ́ yóò ṣẹlẹ̀.
A touch you cannot do without.
Èyí tí ò kò tẹ̀ ní ṣaláì.
Touch your soul and touch your spirit and touch your heart and touch your body
Yóò fọwọ́ tó ara, ọkàn àti ẹ̀mí rẹ.
and touch your family and touch your business.
Yóò sì fọwọ́ tó ẹbí. Yóò fọwọ́ tó okòwò rẹ.
Thank God it's coming.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bọ̀.
I said, thank God it's coming.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó bọ̀.
It's coming to me.
Ó ń bọ̀ sọ́dọ̀ mi.
I said it's coming to me.
Ó ń bọ̀ wá sọ́dọ̀ mi.
How about you?
Wọ́n kọ́.
How about you?
Wọ́n kọ́.
It will get to you in Jesus' name.
Yóò dé ọ̀dọ̀ wọn náà ní orúkọ Jésù.
Number three, I'm talking about the transcending touch
Ó sọ nípa ìfọwọ́tọ́ èyí tó tayọ
for reluctant servants.
fún ọmọ ọ̀dọ̀ tí ò jáfáfá.
The transcending touch for reluctant servants.
Ìfọwọ́tọ́ tó tayọ fún ọmọ ọ̀dọ̀ tó lọ́ra.
The time came in the life of Elijah.
Eléyìí wá sínú Ayé Èlíjà.
Elijah was a prophet of fire.
Èlíjà jẹ́ wòlíì iná.
He was a person that prayed.
Ó jẹ́ ẹni tó bẹ̀rù.
And then he told Ahab, he said, mark it down.
Ó wá sọ fún Áhábù. Ó ní lọ kọ sílẹ̀.
There will be no rain all these years according to my word.
Kò ní sí òjò fún àwọn ọdún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
And then eventually just took the key and went away.
Bẹ́ẹ̀ ló mú kọ́kọ́rọ́ náà ó sì lọ.
That man was a man of power, prophet of fire, that had authority.
Arákùnrin ó jẹ́ wòlíì iná. Àní ó jẹ́ wòlíì iná.
And then eventually he prayed again.
Ó sì wá gbàdúrà.
You remember when the fire came down?
Yàrá tí ìgbà tí iná sọ̀kalẹ̀.
You remember when the rain also began to fall?
Bẹ́ẹ̀ ni ará tí ìgbà tójò bẹ̀rẹ̀ sí rọ̀.
And then eventually he killed all the prophets of Baal.
Lọ́gbàjọ́ ó sì pa gbogbo àwọn wòlíì Báálì.
He wanted to bring reformation to the nation.
Ó wá fẹ́ mú ìyípadà bá orílẹ̀-èdè.
And then Ahab went back home and told Jezebel, listen to what Elijah had done.
Ó wá padà lọ sílé. Ó sì sọ fún Jésíbẹ́lì. Torí ohun tí Èlíjà ti ṣe bí.
And then Jezebel sent to Elijah and said, well done.
Jésíbẹ́lì wá rán ní sí Èlíjà. Ó ní oko oríire ó ṣe dáa.
I see your hand.
Mo rọ́wọ́ rẹ o.
I hear the news.
Bẹ́ẹ̀ ni mo gbọ́ ìròyìn náà.
By this time tomorrow, I'm going to deal with you.
Àní níwòyí ọ̀la. Èmi yóò bọ ọjà.
And then let us see who is strong.
Káwá rí ẹni lágbára láàrin àwọn méjì.
We're surprised.
Àwọn eléyìí wá jọ wá lójú.
Elijah became afraid.
Bẹ́ẹ̀ ni ẹ̀rù bẹ̀rẹ̀ sí bà Èlíjà.
Don't point accusing finger to Elijah.
Kò nítorí pé wọ́n nà ká àbùkù sí Èlíjà.
Did you ever go through discouragement in your life?
Jẹ́wọ́ tẹ̀ ń bá ìyípa ohun tí ò dára lọ́nà ayé rẹ̀.
Depression in your life?
Ǹjẹ́ ìmúnilọsílẹ̀ wà ní ayé rẹ̀?
Despair in your life?
Ǹjẹ́ wàhálà wà ní ayé rẹ̀?
Were you ever tempted to say, there's no point continuing?
Ǹjẹ́ o tiẹ̀ wá rò pé kò tiẹ̀ sí ọ̀nà mọ́ láti lọ?
I want to end my life.
Mo fẹ́ parí ayé mi.
I welcome you here tonight.
Mo kí ọ káàbọ̀ sí ìní alẹ́.
There's going to be a touch in your life.
Ìfọwọ́tọ́ yóò wá sí ayé rẹ̀.
All that depression will vanish away.
Bẹ́ẹ̀ ni gbogbo wàhálà yóò pòórá.
All that discouragement will vanish away.
Gbogbo ìjákulẹ̀ yóò pòórá.
Because God has seen you where you are.
Nítorí pé Ọlọ́run ti rí ọ níbi tó wà.
He knows what you are thinking about.
Ó mọ tí òun gbà.
He knows your depression.
Ó mọ tí òun là kọjá.
He knows your discouragement.
Ó mọ gbogbo wàhálà rẹ̀.
He knows all the pressure you are going through.
Ó mọ gbogbo wàhálà tó ń là kọjá.
And the Lord is saying tonight is the end of that depression.
Ọlọ́run wá sọ pé alẹ́ yóò mú òpin bá gbogbo wàhálà náà.
Tonight is the end of that discouragement.
Alẹ́ ni wàhálà náà yóò dópin.
He sent an angel from heaven and he touched Elijah.
Ó rán áńgẹ́lì kan látọ̀run wá. Ó fọwọ́ tọ́ Èlíjà.
New strength came.
Okun ọ̀tun agbára tuntun dé.
New power came. A new authority came.
Àṣẹ tuntun dé.
And we welcome that power tonight.
Àti agbára náà káàbọ̀ ní alẹ́ yìí.
We welcome that touch tonight.
Àti ìfọwọ́tọ́ káàbọ̀.
Forget your discouragement.
Gbàgbé gbogbo wàhálà rẹ̀.
Forget your despair.
Gbogbo wàhálà tó ní gbàgbé rẹ̀.
Forget the pressure.
Gbàgbé gbogbo ìrètí rẹ̀.
Forget what you are going through.
Gbàgbé ohun tó ń là kọjá.
Don't look at yesterday anymore.
Má ṣe wo àná mọ́.
The water is gone under the bridge.
Bẹ́ẹ̀ ni afá omi ti lọ lábẹ́ afárá.
The night is gone.
Bẹ́ẹ̀ ni alẹ́ kan ti lọ.
The day star has arisen.
Àkókò òwúrọ̀ ti dé.
And today will be a day of waking up in Jesus' name.
Yóò jẹ́ ọjọ́ tí wọ́n yóò jíǹde ní orúkọ Jésù.
A touch is coming upon your life.
Ìfọwọ́tọ́ náà ń bọ̀ nínú ayé rẹ̀.
How do we know that?
Báwo làwọn ṣe mele yìí?
Number one, the promise of the Father.
Àkọ́kọ́, ìlérí bàbá.
He has given us the promise.
Ó ti fún wa ní ìlérí rẹ̀.
He's a faithful God.
Ó jẹ́ Ọlọ́run òdodo.
And according to the promise of the Lord, I want you to be expecting.
Gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run, mo fẹ́ kí o
I want you to be waiting.
dúró.
And the promise is going to be fulfilled in your life.
Àwọn ìlérí náà yóò ṣẹnu ayé rẹ̀.
Number two, the power of the Spirit.
Ìkejì, agbára ẹ̀mí mímọ́.
That Holy Ghost is here tonight.
Ẹ̀mí mímọ́ bẹ ní ìní alẹ́ yìí.
After all, this is Holy Ghost Congress.
Èyí ni ìpéjọpọ̀ ti ẹ̀mí mímọ́.
The power of the Holy Ghost is everywhere.
Agbára ẹ̀mí mímọ́ wà ní gbogbo àyíká.
You don't have to run there or run there.
Kó tẹ̀ lọ́sọ̀tún lọ́sọ̀tún.
Right at that point where you are, the power of the Holy Ghost is there.
Níbi tí wọ́n wà yìí, agbára ẹ̀mí mímọ́ wà níbẹ̀.
Number three, the prayer of the saints.
Àní àdúrà àwọn olódodo.
Where two or three are gathered in my name, there I am in the midst of them.
Tí ẹ bá kóra yín jọ lórúkọ mi, èmi ń bẹ ní ìyá wọn.
And if two of you, if three of you, if 30 of you, if 3,000 of you, if hundreds of thousands of you, if you can agree together as touching anything that you ask, The Lord said he will do it.
Tí ẹ̀yin méjì tàbí mẹ́ta, tí ẹ̀yin 30, tí ẹgbẹ̀rún 3 ènìyàn, tàbí ẹgbẹ̀rún lọ́nà 100 ènìyàn, tí ẹ bá gbìmọ̀ pọ̀, àní pé tí Ọlọ́run sọ pé òun yóò ṣe.
Number 4 is the privilege of his servants.
Àní ò ní àǹfààní tí ọmọ.
It's a privilege tonight to come before the Lord as servants of God, as children of God, as sons and daughters of God, to receive a divine touch.
Ó jẹ́ àǹfààní láti wá síwájú gẹ́gẹ́ bí ìránṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ Láti gba ìtọ́ni àtọ̀kùn wá.
Number 5 is the provision for the sinner.
Àní ìkejì ní ìpèsè fún ẹlẹ́ṣẹ̀.
The Lord has made the provision.
Ọlọ́run ti mú ìpèsè náà wá.
And he says, everyone come unto me.
Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi.
And the Lord will touch us.
Ọlọ́run yóò fọwọ́
And everything that needs a change, it will change.
Nílò ìyípadà yóò
Anything that needs a turning out, it will turn around.
Tó nílò ìyípadà yóò yí
Number 6 is the petition of the sick.
Àní ìkejì ní ẹ̀bẹ̀.
Isn't that what the sick people are asking for tonight?
Ohun tí àwọn aláìsàn bẹ̀rẹ̀
Oh Lord, touch me.
Wọ́n fẹ́ kí Ọlọ́run Olúwa fọwọ́ tọ́ mi.
Oh Lord, touch me. Touch me and remove my sickness.
Fọwọ́ tọ́ mi kó mú àìsàn
Touch me and remove my infirmity.
Fọwọ́ tọ́ mi kó mú àìsàn mi kúrò.
It is done.
Nísinsìnyí ni.
I said it is done.
Nísinsìnyí la ṣe.
Number 7, the performance of the Son.
Àní ìṣe ti ọmọ náà.
The Son of God.
Ọmọ Ọlọ́run.
Jesus Christ. The merciful Christ.
Ọlọ́run àánú.
The loving Christ. The redeeming Christ is there by your side.
Bẹ ní ẹ̀gbẹ́ rẹ.
And is going to exchange your weakness for his strength.
Yóò sì yí padà. Gbogbo àìtó rẹ sí ní alẹ́ yìí.
And tonight, without any exception, everyone is going to receive a touch of the Lord.
Láì tẹ̀ ní Gbogbo ọ̀la ó gba ìtọ́ni Ọlọ́run.
Are you ready?
Ìjà ṣetán.
I said, are you ready?
Mo ní ìjà ṣetán bí.
The Bible says, for they that wait upon the Lord shall renew their strength.
Bíbélì sọ pé àwọn tó dúró de Olúwa. Wọn yóò mú okun wọn lé.
They shall mount up with wings as eagles.
Àti wọn yóò fò bí idì.
Your weakness is gone.
Gbogbo àìlera rẹ ti lọ.
Oppression is gone.
Ìpọ́njú ti dópin.
Depression is gone. You will mount up as will like wings with the eagle.
Ìpọ́njú ti dópin. Ìwọ yóò fò ní ìyẹ́ pẹ̀lú.
You will run and not be weary.
Wọn yóò sáré kì yóò rẹ̀ wọ́n.
You will walk and you will not faint.
Àárẹ̀ yóò mọ̀ tí wọ́n bá rí.
The fainting days are over.
Àwọn ọjọ́ àárẹ̀ ti kọjá lọ.
The weary days are over.
Ọjọ́ àárẹ̀ ti kọjá lọ.
The powerless days are over.
Ọjọ́ àìlágbára ti kọjá lọ.
Days of poverty over.
Ọjọ́ òṣì ti kọjá lọ.
And for those who are married, days of miscarriage over.
Àwọn ọjọ́ tí oyún ṣẹ́ ti kọjá lọ.
The days of barrenness over.
Ọjọ́ ìyàgàn ti kọjá lọ.
You will walk upon the head of the enemy.
Ìwọ yóò máa rìn lórí àwọn ọ̀tá.
You'll be victorious because a touch is coming upon your life right now.
Wọ́n ti di aṣẹ́gun. Nítorí ìfọwọ́tọ̀ kan bọ̀.
Heaven is ready.
Ìjà ṣetán.
God is ready.
Ọlọ́run ṣetán.
The angels are ready.
Àwọn áńgẹ́lì ṣetán.
The Holy Ghost is ready.
Ẹ̀mí mímọ́ ṣetán.
The Son of God is ready.
Ọlọ́run ṣetán.
Anybody there?
Kẹ́nikẹ́ni
Anybody there? Anybody there to ready to receive the power, to receive the touch, transforming touch, triumphant touch, transcending touch, coming upon your life right now.
láti gba láti gba ìfọwọ́tọ́. Ìfọwọ́tọ́ tó yí. Ìfọwọ́tọ́ ìṣẹ́. Ìfọwọ́tọ́ tó Èyí tó bọ̀ bá yẹn báyìí.
Why don't you just raise up your hand to the Lord and say, yes, Lord, yes, Lord, yes, Lord.
Mo fẹ́ kí o nawọ́ rẹ̀ sí Olúwa. Mo sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, bẹ́ẹ̀ ni Olúwa, bẹ́ẹ̀ ni Olúwa.
Tonight is my night.
Alẹ́ yìí, alẹ́ mi ni.
Tonight is my night.
Alẹ́ yìí, alẹ́ mi ni.
I'm receiving it now.
Èmi gbà, èmi gbà lọ́wọ́lọ́wọ́, èmi gbà báyìí.
I'm receiving it right now. I'm receiving it right now. The touch of the Lord upon your life is coming.
Tọ́jú ìtọ́ni Ọlọ́run láyé rẹ̀, ìtọ́ni Ọlọ́run, fọwọ́tọ́ Ọlọ́run.
It's coming. It's coming.
Ó ń bọ̀, ó ń bọ̀, gbà á.
It's coming. Receive it. Expectation brings manifestation.
Ìrètí ló máa mú ohun gbogbo wá sí ìmúṣẹ.
Expectation brings manifestation.
Ìrètí àmú ìmúṣẹ wá.
Expectation brings manifestation.
Ìrètí àmú ìmúṣẹ wá.
Expecting it.
Retí rẹ̀.
Accepting it.
Ìwọ gbà á.
Knowing it is done.
Mọ̀ wípé a ti ṣe é.
It's coming your way right now, wherever you are.
Bẹ́ẹ̀ ni yóò tọ̀ wá níbikíbi tí o bá wà.
The touch of the Lord. The divine touch.
Ìtọ́ni Ọlọ́run, ìfọwọ́tọ́,
The touch that saves.
ìfọwọ́tọ́ tó ń gbanilà,
The touch that heals.
ìfọwọ́tọ́ tó wo ni sàn,
The touch that delivers.
ìfọwọ́tọ́ tó túni sílẹ̀,
The touch that turns everything negative around in your life.
ìfọwọ́tọ́ tó mú ohun tó lòdì nínú ayé rẹ̀.
Amen. And everybody said,
Àmín, àmín.
raise up those beautiful hands. A touch is coming your way.
Ẹ na ọwọ́ tó rẹwà yìí sókè, ìfọwọ́tọ́
If you're sick, it's going to heal you now.
tó o bá ṣàìsàn ó ṣe tán láti wọ̀ ọ́ láradá.
Oppression, depression, whatever it is, the Lord is taking it away right now.
Ohun gbogbo ńlá kọjá Ọlọ́run fẹ́ mú kúrò báyìí.
He loves you so much, he'll not allow you to go empty-handed.
Ó fẹ́ràn rẹ púpọ̀, kò ní jẹ́ kí o lọ lọ́wọ́.
Father, in the name of Jesus, We glorify you and we exalt the Son of God tonight.
Bàbá, ní orúkọ Jésù, A fi ògo fún wọn ọmọ Ọlọ́run ní
We bless your name because we are going to give everyone the divine touch.
A dúpẹ́ torí pé ó fún ẹnì kọ̀ọ̀kan ní ìfọwọ́.
I pray, Lord, for those who are struggling with their sins.
Gbogbo àwọn tó ń fẹ́.
Touch them and forgive them in Jesus' name.
Máa fẹ́ fọwọ́ kàn wọn kí wọ́n sì di ẹni ìgbàlà lórúkọ Jésù.
Touch them and transform their lives in Jesus' name.
Kí ẹ yí ayé wọn padà lórúkọ Jésù.
Any sickness, any oppression, any affliction, any curse, any yoke.
Àìsàn kan bẹ bí. Ìpọ́njú kan bẹ bí. Ìpọ́nlójú kan bẹ bí. Wàhálà kan bẹ bí. Àjàgà kan bẹ bí.
Lord, I send the divine touch upon everyone right now in Jesus' name.
Mo láì fọwọ́ bá àtòkè wá lórúkọ
That disease be healed in Jesus' name.
Jẹ́ kí aláìsàn gba ìmúláradá.
That infirmity be removed in Jesus' name.
Kó dùn àwátì lórúkọ
All that attack, all that affliction, I command you, the yoke is broken in Jesus' name.
Jésù. Ìpọ́njú àjàgà náà ti fọ́ lórúkọ Jésù.
Cleanse the leper. Cleanse the leper.
Ẹ wo àwọn adẹ́tẹ̀ sàn.
And HIV, AIDS, you have no right to be there anymore. A divine touch is coming on that patient. Be healed in Jesus' name.
Kò lè dúró bẹ̀ mọ́, gba ìmúláradá lórúkọ Jésù.
Those who are barren, Lord, I pray you break the yoke of barrenness.
Àwọn àgàn.
Touch them now.
Kúrò.
Touch them now. Touch them now. Give them miracle children in Jesus' name.
Ní ọmọ ìyanu lórúkọ Jésù.
And touch their families.
Kí ẹ sì fọwọ́
And touch their businesses. That everything will turn around from tonight in Jesus' name.
Padà láti alẹ́ lọ lórúkọ Jésù.
And those who are discouraged, those who are depressed, those who are downtrodden, raise them up in Jesus' name.
Àwọn tó sókè lórúkọ Jésù.
Discouragement be gone in Jesus' name.
Ìpòrúurú ọkàn yóò lọ lórúkọ Jésù.
Depression be gone in Jesus' name.
Ọkàn yóò lọ lórúkọ Jésù.
All the works of the devil are destroyed from your life.
Gbogbo iṣẹ́ èṣù la parun nínú ayé
And the Lord has touched you tonight.
Ọlọ́run ti fọwọ́ kàn ní alẹ́ yìí.
Be free and remain free.
Kí ìwọ gba òmìnira
And keep on enjoying your liberty, your healing, your salvation, and your freedom in Jesus' name.
lórúkọ Jésù.
Thank you, Lord, because we know you have answered.
A dúpẹ́ Olúwa torí pé a
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù la gbàdúrà.
And everybody said,
Kí olúkúlùkù ènìyàn kó wí pé àmín.
Come on, let's put our hands together for the King of Kings.
Jẹ́ kí a pàtẹ́wọ́ wa fún ọba àwọn ọba.
The only one who can touch you divinely tonight.
Ẹnìkan ṣoṣo tó lè fọwọ́ kàn ọ́ láti.